Àkú akéwì ọba ń kí ọ. Pépè bá ti pọ̀jù ń ṣe ní pọ̀tá. Òrìṣà tó ní káyé má wòran òun, òru ni wọ́n ń jíjó onígẹrẹyẹ. Ẹni tó fẹ́ jẹyán tó lóun ò fẹ́ káyé ó pariwo lé òun lórí. Irú wọn ò ní gbà àwọn iṣu lọ́jà ọba. Ó ti yẹ ẹ mọ́ bá mi ká lọ. Sìgìdì tó lóun ó lọ sọ fẹ́lẹ́dùmarè pálá rẹ̀ ò wá mọ́, epo orí rẹ̀ ó rin ní bùlàbùlà. Kí mọ̀nàmọ́ná tó fòru jà, yóò ti fọ̀sán ṣèkìlọ̀ lọ̀rọ̀ èmi Àjànàkú. Ká tó sọ̀kò sórùlé, oyè á lè sọ ohun tó nílé wọn ṣe. Ọ̀rọ̀ ojú ọ̀nà gbogbo tí ń bẹ nílé Ifẹ̀ lórin ewì ọ̀tẹ̀ yìí dálé lórí. Ṣe bíbi tá a pè lórí nílùú Ilé Ifẹ̀ òòyè ọ̀hún jẹ́ tó wá yẹ kó wá di páńpẹ́ ikú fáwọn tí ń gbèlú àṣà. Àyìn ohun tó tini lójú tó jolè làwọn ọ̀nà tí ń bẹ nífẹ̀ẹ́ tí sorírun àgbáyé. 200 ebè lápá ọ̀tún, 120 ebè lápá sí. Ohun gbogbo dogun onídàgbàǹdàyà. Kò sì síbi ẹ lè gbà lójú àwọn ọ̀nà wọ̀nyí tẹ́ ẹ lè délé pé oògùn ara ríro, ẹ̀yìn dídùn. Ó ti yẹ ẹjẹ́ bẹ̀rẹ̀ látẹ̀yìn pálásì tó fi wọnú ìredùmí. Ẹ lọ sọ́nà Ìrẹ́mọ, ẹni tí ń wojú Olúwa fọ́jọ́ pípẹ́ tó bá finú soyún kò gbọ́dọ̀ gbójú àwọn ọ̀nà wọ̀nyí. Tó bá délé irú wọn arómira. Ọ̀nà odi olówó ò tiẹ̀ ju gbà mọ́, ọ̀pọ̀ ẹ̀mí ọlọ́kadà ló ti ṣòfò ńbẹ̀. Omi adágún tí ń bẹ lọ́jọ́ yìí, báwọn apẹja bá yabo bẹ̀, wọ́n lè pààrọ̀ gidigba wálé. Ọ̀nà Mọ̀pá tó fi dókè sódà, àjùlé ńlá kan sálákejì ní í ṣe. Ẹ bọ́ sọ́nà Mọ̀rẹ̀mí, line 1, line 2, line 3, tẹ́ ẹ bá dé line 4, ẹ̀ ń pẹ̀yìn dà.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni o, níwájú ilé ògbóǹtarìgì olóṣèlú Honourable John Fásọpọ́n for that matter. Wọn ò gbọ́dọ̀ máa lé èèyàn gbọ̀nà ibẹ̀ yẹn, síkún ni wọ́n mú. Ohun tó wá máa ń ṣe mí ní kàyéfì rèé o. Báwọn ojú ọ̀nà wọ̀nyí ṣe bàjẹ́ tó, àwọn èèyàn ńláńlá wọ̀nyí, àwọn náà sì tún máa gbọ́kọ̀ wọn bọ̀gìnì wọbẹ̀ láwọn aláìní tìjú. Ó ga o.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Ọ̀nà Orísun FM, iwájú ọ́fíìsì tí wọn ò tiẹ̀ ṣe é rí. Ẹ lọ sọ́nà lóko rẹ̀, èpè làwọn ọlọ́kadà àtònímárúwá tí wọ́n ń gba léènì kan ń ṣẹ́ fúnra wọn. Ẹ lọ sọ́nà àgboyà, ẹ lọ sọ́nà akọgun, ohun gbogbo ti polúkúrúmuṣu lójú àwọn ọ̀nà wọ̀nyí. Ẹ wọ̀nà tí wọ́n láwọn ṣe láyé la bówó láìpẹ́. Ọ̀sẹ̀ tó lọ ni wọ́n ń ṣe pasipáàsì ojú ọ̀nà yìí, lójú ọ̀nà tí ò tí ì lóṣù 2. Ọ̀nà àgbẹ̀dẹ tó fi dé Odùduwà College, àwọn ọ̀nà wọ̀nyí sì ti bàjẹ́. Ẹ gbàgbẹ̀dẹ jáde sọ́nà onígbàyà, kẹ́ ẹ wá takọ́ sọ́wọ̀nà mọ̀ rẹ̀, kẹ́ ẹ wá pariwo Chineke. Pabambarì lọ́nà NTA tó fi dọ́nà odò ẹ̀sìn mìíràn. Báàrẹ̀ ni ó gbàbẹ̀ yọ sọ́nà General Phase 2 tó fi dọ́pa, olúwa rẹ̀ ó ra body paint kó tó sùn. London Street tó yẹ kórúkọ rẹ̀ ó mọ̀ rò ó, ṣe ló dàbí ọ̀nà ẹ̀gàn tíjọba ti pa tì fọjọ́ pípẹ́. Ọ̀nà onírèké tó fi dọ́là olúwa ó fa kíkì. Ẹ lọ sọ́nà Nitel, ẹ̀rẹ̀yìn di ẹni tó bá gbọ̀nà òkè ẹ̀sọ́, ṣé kí n má parọ́, olúwa rẹ̀ yóò jẹ́ ká àbámọ̀. Ọ̀nà Ayétòrò ń kọ́ kò ṣeé gbà. Ìta akọgun lọ sí ṣọ́ọ̀ṣì adúláwọ̀ kò tiẹ̀ ṣeé rí sójú. Odùduwà Street, ọ̀nà abírí ògùdù, páńpẹ́ èkú ni wọ́n ń ṣe. Àjàjà tẹ́ ẹ bá lọ sọ́nà ẹ̀sìn dálẹ̀, ẹ̀rù Ọlọ́run abàyín ó kọjá sísọ. Ẹ̀yin ẹ lọ járó akéwì ńbẹ̀. Òjíṣẹ́ Olúwa Pásítọ̀ Enoch Adébóyè, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Bẹ́bẹ́ yìí la gbọ́ tí ń bá wa sojú ọ̀nà lóde látọdún tó kọjá. Kí ló ń tó dé tẹ́ ẹ fi dẹ́yẹ sí wa, tẹ́ ẹ sì mọ̀ pọ́pọ́ ènìyàn tí ń gbé nífẹ̀ẹ́ East, agbègbè Ìlódè làwọn ènìyàn wọ̀nyí kọ́lé sí. Ojú ọ̀nà Ìlódè bá a ti ń sọ̀rọ̀ yìí, ojúmọ́ kan ò ní mọ́ kọ́wọ́ mọ́tò máa ya lójú ọ̀nà lóde.
Pásọ Enoch Adébóyè, òjíṣẹ́ Olúwa alààyè, ẹ dákun, ẹ dábọ̀, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Ẹ bá wa sojú ọ̀nà Ìlódè, ó ti di páńpẹ́ ikú. Gbogbo ẹ̀mí tẹ́ ẹ ti save láti gbà yí wá ń bẹ nínú iṣẹ́ ìjèrè ọkàn tẹ́ ẹ ti ṣe, ó dẹ̀ ti wà lákọsílẹ̀. Ẹ bá wa dá sí i, àwọn ọ̀nà wọ̀nyí ti bàjẹ́ kọjá sísọ, ẹ ní sọmọ nù.
Ohun tó burú ni tó ṣe pé tọdún ọlọ́jọ́ ò bá dé, wọn ò ní ronú àti dàbàtà sáwọn ojú ọ̀nà wọ̀nyí. Kí lohun tó dé tẹ̀yìn ọmọ Ifẹ̀ òróhùn gidi mú tá Wá níbi tí gbogbo wa rí bí orírun èrè Ifẹ̀ nìkan lẹ́gùn lé àti túnfẹ̀ṣe kì í jẹ̀yìn ènìyàn wọ̀nyí lógún. Adára ń ta máwùlò ńlé nìyí, ẹ jẹ́ lọ ṣàtúnṣe kọjọ́ tó tẹnu bepo. Ọmọ onílẹ̀ la gbọ́ tí tẹ̀lú jẹ́jẹ́, ìran àjòjì ní tẹ́tí ẹ̀ ní gírígìrì. Ẹ lọ sílùú Iléṣà, ẹ lọ wọ̀nà bàbá ọ̀nà tíjọba Ràúfù Arẹ́gbẹ́ ṣe fún gbogbo kọ̀rọ̀kọ̀ńdú. Ẹ lọ sílùú Ẹdẹmàpó Àrógun, ẹ lọ sílùú Òṣogbo, ẹ lọ fojú yín lóúnjẹ. Ọ̀nà Òṣogbo tọ́pọ̀ ènìyàn ń bẹnu àtẹ́lù tẹ́lẹ̀tẹ́lẹ̀ látẹ̀yìnwá, ẹ lọ wò ó, ẹ lọ wojú títì tí ń yọ̀ kùlùlù.
Bẹ́ẹ̀ ni o, láyé gómìnà kan, àwa tiẹ̀ kéré ńgbà yẹn, ó mọ̀ gbọ́ ọ̀nà Òṣogbo kì í gálọ́ọ̀pù, ọ̀nà Òṣogbo kì í gálọ́ọ̀pù, olórí burúkú ni gómìnà, ọ̀nà Òṣogbo kì í gálọ́ọ̀pù, wọ́n kówó ìlú jẹ, àwọn ń jẹ gbádùn, ọ̀nà Òṣogbo kì í gálọ́ọ̀pù. Àmọ́ kò rí bẹ́ẹ̀ mọ́ o, gbogbo Òṣogbo ló dùn ún wò tó mọ́ tónítóní lásìkò yìí. Níbi tí wọ́n kí àṣejù bọ́ dé gan-an, wọ́n fẹ́ẹ́ lè lọ táìsì inú ilé àwọn olùgbé Òṣogbo. Ṣé ẹ wá rí i pé ìgbésí ayé wọn ti dọ̀tun?
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Mẹbí wọ́n tiẹ̀ ní pọ́nmọ́ wa ní deputy governor of Ọ̀ṣun State ń bẹ lórí àlééfà lọ́wọ́lọ́wọ́. Ẹ bá wa tá lólobó, ẹ forward orin ewì mi sétí gbọ́ wọn. Inú àwọn onílẹ̀ òdò síbílùú Ilé Ifẹ̀ ti ṣe rí lọ́wọ́lọ́wọ́. Ẹ wá wo ibi tí wọ́n ń pèlú lórí ayé o tó wá dàbí àdágbẹ̀yìn. Senator Ọmọwúrà rẹ̀, Honourable Rotimi Mákindé, Honourable Omiláàjì Ajílẹ̀sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀yin ọ̀tọ̀ǹkùlú tí ń bẹ nífẹ̀ẹ́. Ẹ má ṣe gbàgbé ohun tó ní kálukú yín bá ṣe la ó sọ fọ́mọ adarí wuru. Ẹ tún lé bàbá yín ṣe ìsàlẹ̀ àgbàrá tí í ṣe family house Rotimi Mákindé. Ẹ lọ wò ó, ṣe ló dàbí orí àkìtàn, kò tiẹ̀ ṣe é gbà. Bàbá wa iyì Ọlá Omiṣore, ẹ má ṣe dákẹ́ o lórí ọ̀rọ̀ àwọn ọ̀nà yìí. Àríṣe laríkà, àríkà ní bàbá èrègùn. Ohun tẹ́ ẹ bá ṣe fún wa là ó máa tọ́ka. Ohun tá a lè jẹ lérè tó sì lè kárí gbogbo wa sì rèé. Ẹ dákun, ẹ bá wa tún fẹ́ ṣe, à ń bẹ̀bẹ̀. Báàrẹ̀ ni ó ra ọkọ̀ mílíọ̀nù 10 náírà tó wá gbé gbojú àwọn ọ̀nà wọ̀nyí, oṣù 6 péré ni ó lò tí ó sì fi di garawa. Ọ̀nà tí í sẹ́yún, ọ̀nà tí í kánni lẹ́yìn, Ilé Ifẹ̀ ni wọ́n wà, kọ́lọ́run ó gbà wá. Àwọn ọlọ́kadà tí ń ṣiṣẹ́ ń bẹ̀ gan, wọn kì í lòògùn ara ríro tálẹ́bálẹ́. Ibi tí wọ́n bá balẹ̀ sí ni wọ́n ti máa kùn bí àrọ̀nì. Mo ti rẹ́ni ó wá mi wá lu Ilé Ifẹ̀ láti ìlú òyìnbó tó lóun fẹ́ tiẹ̀ fojú gan ní ibi tí wọ́n ń pè lórírun àwa Yorùbá. Ara kọ́ mi gan yín. Lọ́gán tó ti dójú ọ̀nà Ìrẹ́mọ ló ti ń pariwo pẹ̀lú abúlé wo ni mo mọ̀ ń wá, ẹ wá wáyé wa lóde. Ó ní sábnú abúlé Ifẹ̀ ládé ni sáà tí ìdílé, ṣé kí n má parọ́, ojú gbà mí tì. Àjànàkú pátí wá rèé. Tẹ́ ẹ bá wá pọ̀ tẹ́ ẹ tójú àwọn ọ̀nà yìí ṣe, èmi ò ní dákẹ́. Part two ń bọ̀ níbi tá a ti pariwo ẹ̀yin tẹ́ ẹ wà nígbèkùn kọ̀ọ̀kan. Ẹ dákun, ẹ jẹ́ lọ ṣàtúnṣe kọjọ́ tó tẹnu bepo. Part one rèé o, Àjànàkú Akéwì ń bọ̀ fún part two lọ́nà. Tó ẹ lè lọ like page mi, Àjànàkú Akéwì lèmi jẹ́ bí sórí YouTube, Facebook, Instagram, Àjànàkú Akéwì náà ní iná ńlá gorí ilé fẹjú tótó. Bí sórí WhatsApp lẹ́yìn sì ti fẹ́ bá mi pàdé, ó ti yẹ ẹjẹ́ lọ pàdé ńbẹ̀. +2348124907988, lẹ́ẹ̀kan sí, +2348124907988. Tó oyin ṣetán, oyin ń lọ nú kókó igi. Ìran táwọn afẹ̀m̀bù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlù.